Ère tí ọba yìí gbé kalẹ̀ tí ń ṣe ère òrìṣà tí Ẹ̀mí Mímọ́ fún mi ní orúkọ rẹ̀, ẹ bi mí pé kí ló pè é? Wúrà lórí òrìṣà, fàdákà láyà òrìṣà, inú àtẹ̀gbẹ́ idẹ, ìtàn rẹ̀ jẹ́ irin, ẹsẹ̀ òrìṣà irin, apá kan amọ̀, òkúta kan sì wá, láì mọ̀bi tó ti wá, ló bá kọlu òrìṣà, ó sì fọ́ túútúú. A ní òkúta kan sì wá, láláì mọ̀bi tó ti wá o, ló bá kọlu òrìṣà, ó sì fọ́ túútúú. Asán.
Asán lórí asán, ìmúlẹ̀ mọ́fọ́ ni o. Alágbára ayé, ẹ jẹ́ kí a fura.
Asán lórí asán ni.
Ìmúlẹ̀ mọ́fọ́ ni o.
Ìmúlẹ̀ mọ́fọ́ ni.
Alágbára ayé, ẹ jẹ́ kí a fura.
Torí pé
èyí ni èrè náà, wúrà idẹ ló ń jẹ́. Orí wúrà, àyà rẹ̀ jẹ́ idẹ.
Wúrà kò lẹ́wà láìsí iná ìléru. Koríko òjò kò lè dàgbà láìlẹ̀rẹ̀ láyé mi. Alágbára ayé o, ò bá ṣe lẹ́sọ̀lẹ́sọ̀. Alágbára ayé ń ṣubú, ẹni tó dúró kó kíyè sára torí.
Asán lórí asán, Ìmúlẹ̀ mọ́fọ́ ni o.
Asán lórí asán.
Alágbára ayé, ẹ jẹ́ kí a fura.
Asán.
Asán lórí asán, ìmúlẹ̀ mọ́fọ́
Asán lórí asán, ìmúlẹ̀ mọ́fọ́.
Alágbára ayé, ẹ jẹ́ kí a fura. Èyí ni èrè náà, wúrà idẹ ló ń jẹ́. Orí wúrà, àyà rẹ̀ jẹ́ idẹ.
Ní Dáníẹ́lì orí 2, ẹsẹ̀ 45, ẹ gbọ́ bó ṣe wí. Gẹ́gẹ́ bí ọwọ́ àìrí tó ju òkúta, òun ló di ọ̀rọ̀ tó gbọ́ látòkè wá. Tó sọ wípé a ó gba ìjọba kúrò lọ́wọ́ rẹ̀. Ní Dáníẹ́lì orí 2 ẹsẹ̀ 46, òkúta tí a jù látòkè lu ère òrìṣà, òun ló ṣẹ ní Dáníẹ́lì orí 4 ẹsẹ̀ 32 wípé a ó lé ọ kúrò láàrin ènìyàn, ìgbẹ̀yìn ló yẹ ló kù àdá. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, àbá máa wulẹ̀ ṣe rárá, àṣetán ó dà pọ̀. Ṣé o mọ̀ pé ènìyàn ló ń bẹ lẹ́yìn ọba tá fi ń pè é lálẹ́ bá? Bó bá mọ̀ ọ́ gún, ó lè mọ̀ ọ́ gùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọba Nebukadnessari, ó ti fẹ́ bọ́ sórí tán, kóyè rẹ̀ tó padà sórí rẹ̀. Ó gbójú sókè, ó fi ìbùkún fún Olúwa. Ó fi ọlá fẹ́ni tó láyé, ìjọba ẹni tí kò ní pẹ̀kun. Ẹlẹ́dùmarè má má jẹ́ kó bọ́ sórí kó tó yé mi. Àwí máa yẹ ń má jẹ́ tàpá sáṣẹ rẹ̀ asán o.
Asán lórí asán, ìmúlẹ̀ mọ́fọ́
Ìmúlẹ̀ mọ́fọ́ nílé ayé yìí jẹ́.
Alágbára ayé,
Alágbára ayé o, ẹ jẹ́ kí a fura.
Asán lórí asán, ìmúlẹ̀ mọ́fọ́ ni o.
Ìmúlẹ̀ mọ́fọ́ ni ẹ.
Alágbára ayé, ẹ jẹ́ kí a fura. Èyí ni èrè náà, wúrà idẹ ló ń jẹ́.
Wúrà idẹ máa ní.
Wúrà, àyà rẹ̀ jẹ́ idẹ.
Ìwọ aláìgbàgbọ́ tó ń gbọ́ mi, fáyé rẹ fún Jésù. Àìgbọ́ràn ló bí ìparun. Ronú kó o pìwàdà, kó o rọra ṣe torí Ọlọ́run ló fi ẹ́ sípò yẹn. Ọwọ́ àìrí ti fẹ́ ju òkúta báyìí, kó má bàa bà ẹ́. Gbọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ tí Ọlọ́run rán màláìka Jésù sí ọ, kó má bàa jẹ koríko bíi ti màlúù. Ìwọ agbéraga, yípadà. Òwe Yorùbá ní ẹni tó lànà kó má yọ̀jù. Ẹnìkan ló lò ní, ẹlòmíì ló tún máa ní ọ̀la. Ọlọ́run nìkan ni kì í jọba fún sáà kan, tí ń jọba láéláé.
Ìwọ ọlọ̀tẹ̀ ìjọ, yí padà. Ṣé o mọ̀ wípé ilẹ̀ gbígbẹ́ lọ́lọ́tẹ̀ ń gbé ni? Bó ṣe ń sọ ọ̀rọ̀ ẹ̀yìn kì í jẹ́ kéèyàn dẹni iwájú. Ìránṣẹ́ Ọlọ́run èké, padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ̀, torí a ó ròyìn ohun tá a gbélé ayé ṣe. Olówó ìjọ, owó Olúwa ló fún ọ ṣe. Ṣé o rí ọjọ́ tó bá ti ń rí ara rẹ wípé èmi nìkan ló ń ṣe é, ọjọ́ náà ló ti bẹ̀rẹ̀ sí ní rí wàá wá máa ṣiṣẹ́ tí wọ́n á fi lé wọn jáde ní ìjọba bàbá mi. Ohun tó rò pé ìwọ ló ń ṣe, Ọlọ́run á wá lo ẹlòmíì láti ṣe lọ́nà